Mo mọ̀re, mo mọ̀re ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀, agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà ẹlẹ́rù nìyí, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà tóbi jùlọ, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà wímáyẹ̀hùn, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà arúgbó ọjọ́, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà onímájẹ̀mú ayọ̀, òun làgbà o. Ọlọ́run làgbà olótìtọ́ jùlọ, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà olódodo nínú ọ̀rọ̀ rẹ̀, òun làgbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà, àgbà òye. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbàlagbà òye, ọba tó gbà wá mọ́. Ọlọ́run àgbàlagbà òye, òun ló ṣọ́ wa o. Ọlọ́run àgbàlagbà òye, òun ló mú wa láàrin yè. Ọlọ́run àgbàlagbà òye, òun ló mú wa sùn láyọ̀. Ọlọ́run àgbàlagbà òye, òun ló mú wa jí láyọ̀. Ọlọ́run àgbàlagbà òye, òun ló ṣẹ́gun fún wa o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ níyìn yẹ o, ìwọ lọ́pẹ́ yẹ o, àtóbi jù bàbá rere. Ìwọ lèmi ń gbéga o, ìwọ lèmi fìyìn fún ọ, ìwọ lèmi júbà, oníṣẹ́ àrà ire. Ìwọ lèmi ń fògo fún ọ, ọba ayérayé o. Ìwọ lèmi gbéga o, Ọlọ́run ayọ̀. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yìn bàbá lógo. Kò tó, kò tó láti yìn bàbá lógo. Kò tó, kò lè tó rárá. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yìn bàbá lógo. Kò tó, kò tó láti yìn bàbá lógo. Kò tó. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n ṣẹ́. Bẹ́mi ní ẹgbẹ̀rún ahọ́n lọ́pọ̀lọpọ̀. Bí ahọ́n mi kò pọ̀ ju yanrìn etí òkun lọ. Ká kó gbogbo rẹ̀ papọ̀ ká wá ta sí wọn o. Kò mọ̀ lè tó láti fi dúpẹ́ oore bàbá o.
Mọ̀ lè tó láti fi sanre bàbá o èyí tó ṣe nínú ayé mi. Fi gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Fi gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lórin tí èmi ń kọ o. Ìwọ ní kọ́kọ́rọ́ tí èmi fi ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá fún ọ o? Mo wólẹ̀, mo yìn ọ́ bàbá. Ọlọ́run mi, ọba ayérayé. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lórin tí mo ń kọ o. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mi fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ bàbá. Ọlọ́run mi, Ọlọ́run mi, ẹlẹ́dàá mi, Ọlọ́run mi, agbára mi o. Ọlọ́run mi, alátìlẹ́yìn mi. Ọlọ́run mi, olùgbórí mi sókè. Ọlọ́run mi, olùtùnú mi. Ìwọ ni orin tí mò ń kọ o. Ìwọ ni kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn. Iná ayé ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Bàbá, mo wólẹ̀, mo yìn ọ́ lógo. Ọlọ́run mi, ògo ni fún ọ. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lórin tí mo fi ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tí èmi fi ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ bàbá. Ọlọ́run mi. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Ọpẹ́ mẹ́ta lèmi dú fún ọ. Ọpẹ́ mẹ́ta lèmi dú o. Ọpẹ́ mẹ́ta lèmi dú fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo tún gbàre ògo tuntun. Ọpẹ́ mẹ́ta lèmi dú fún ọ. Ó ṣé bàbá, ọpẹ́ mẹ́ta lèmi dú fún ọ. Ọpẹ́ mẹ́ta lèmi dú fún ọ. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo tún gba ògo tuntun. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Ọpẹ́ mẹ́ta lèmi wá mú wá fún ọ. Ọpẹ́ mẹ́ta lèmi dú fún ọ bàbá. Ọpẹ́ mẹ́ta lèmi dú fún ọ. Ọpẹ́ mẹ́ta lèmi dú fún ọ, atóbi jùlọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo tún wọnú ògo tuntun lọ. Ọpẹ́ mẹ́ta Lèmi dú fún ọ, ó ṣé. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. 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 Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo tún wọnú ògo tuntun. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Ó ṣe mí lánàá. Bàbá rere, arúgbó ọjọ́, ọba ńlá, ológo jùlọ, àwímáyẹ̀hùn, olóore ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ òpin àní ohun gbogbo, ọba àrà, bàbá ire tó mọyì ọmọ tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré rárá, rárá. Ó ṣe mí láàánú o. Ní gbogbo ọ̀nà nínú ohun gbogbo, láì wo tiwa tí ẹ̀ṣẹ̀ tiwa búburú mi, èyí tí mo ṣẹ̀ nígbà gbogbo lójoojúmọ́. Ó kọjú sí mi, ṣe mí lóore. Èmi mọ̀ tèmi, èmi ò mọ̀ tìrẹ. Tó bá jẹ́ tiẹ̀ bákan náà ni pẹ̀lú tìrẹ náà. Yóò kájọ kọrin ní kájọ yin bàbá yẹn lógo wípé ó ṣe mí láàánú o. Máa polongo rẹ̀ o. Ọba tó ṣe mí láàánú tó pọ̀ jaburata, máa pòkìkí rẹ̀. Fúngun mẹ́rin àgbàlá ayé wíwẹ́. Máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀. Àánú ṣe mí láàánú tó pọ̀ ní gbogbo ọ̀nà nínú ìrìnàjò mi gbogbo. Àánú rẹ̀ ni mo rí gbà ní ìwọlé ìjáde mi. Àánú rẹ̀ mọ̀ ní ìjókòó ìdúró mi. Àánú rẹ̀ ni o. Sísùn jíjí mi, àánú rẹ̀ ni o. Àlá gbogbo tí mo ń lá, àánú rẹ̀ ni o. Àlàáfíà tí mo rí, àánú rẹ̀ ni o. Gbogbo ohun tí mò ń gbọ́, àánú rẹ̀ ni o. Ohun gbogbo tí ojú mi rí, àánú rẹ̀ ni o. Ọ̀rọ̀ tí mò ń sọ tó jáde gàrà, àánú rẹ̀ mọ̀ ni o. Oore bàbá yẹn pọ̀ jù lápọ̀jù nínú ayé mi. Atẹ́gùn tí mo mí sí mú tí mo mí sóde tó tù mí lára lójoojúmọ́, ara àánú rẹ̀ mọ̀ ni o. Ó ṣe mí láàánú o. Máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú o. Máa pòkìkí rẹ̀ kárí gbogbo àgbáyé. Ó ṣe mí láàánú. Àánú, àánú, máa polongo rẹ̀ káàkiri gbogbo àgbáyé. Ó ṣe mí láàánú. Máa polongo rẹ̀. Èmi dúpẹ́ lọ́wọ́ bàbá. Èmi kì í pé ó ṣeun. Èmi dúpẹ́ lọ́wọ́ bàbá o. Èmi kì í wí pé ó ṣeun. Gbogbo ènìyàn ṣe ká lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Èmi yìn bàbá yẹn lógo. Ìwọ náà kí ó ṣe o. Èmi gbé bàbá yẹn ga o. Ìwọ náà fògo fún o. Èmi yìn bàbá yẹn lógo. Ìwọ náà ọpẹ́ rẹ dà o.
Oore tó ṣe láyé wa ó pọ̀. Yẹ ká jọ parapọ̀ yìn o. Gbogbo ènìyàn ò dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún kó ṣeun. Yẹ ká dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn. Yẹ ká fi hàn pàmòrè. Yẹ ká jẹ́ yìn bàbá yẹn lógo. Gẹ́gẹ́ bọ́ ọmọ tó mọ̀ọ́rẹ́. Èmi yìn bàbá yẹn lógo. Èmi fọpẹ́ ìyìn ògo fún bàbá yẹn. Ìwọ náà tó bá mọ̀ọ́rẹ́ rẹ o. Ó yá gbé bàbá yẹn ga fún gbogbo rere láyé rẹ̀. Ó yá yìn bàbá yẹn lógo fún títóbi rẹ̀ láyé mi o. Èmi fọpẹ́ ìyìn ògo fún. Lápapọ̀ jẹ́ ká jọ yìn bàbá yẹn. Jẹ́ ká jọ kí kó ṣe o. Gbogbo ènìyàn ò dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún kó ṣeun. Ah, èmi yìn Ọlọ́run mi o. Oore rẹ̀ ti papọ̀ jù nínú ayé mi o, ni mo ṣe ń gbóhùn sókè wípé Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ìbẹ̀rẹ̀, òpin, àárín ohun gbogbo, àtóbi jùlọ, Ọlọ́run àrà ire. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Àní ọmọ tó mọ̀ọ́rẹ́ rẹ ni mo ṣe ní ojoojúmọ́. Nígbà gbogbo lèmi yóò máa ròyìn títóbi rẹ nínú ayé mi o. Bàbá mímọ́ o, ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé mi yóò máa yìn ọ́ lógo. Títí ayé lèmi yóò máa gbórúkọ rẹ ga o. Títí ayé lèmi yóò máa fọpẹ́ ìyìn fún ọ. Ògo ni fún ọ. Hallelujah. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lèmi yóò máa yìn ọ́ o. Títí ayé ò lèmi yóò máa gbé ọ ga. Ó ṣé bàbá. Ah, ijó ọpẹ́ ìyìn mi mọ̀ rí tí mo mú wá fún ọ bàbá rere. Ah, orin ọpẹ́ ìyìn ògo mi mọ̀ rí tí mo mú wá fún ọ àtóbi jùlọ. Ah, ògo ìyìn ọpẹ́ mi mọ̀ rí tí mo mú wá fún ọ alátìlẹ́yìn mi. Ológo tó ní ògo tí kò pín ògo rẹ̀ pẹ̀lẹ́nikẹ́ni lórí ayé mi. Gbogbo ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ o. Mo mọ rírì rẹ nínú ayé mi. Ìwọ Ọlọ́run òtítọ́ òdodo tí kò fìgbà kan fi ìyìn rẹ fèrè gbígbẹ lórí ọ̀rọ̀ ayé mi àtohun gbogbo tí ń ṣe tèmi. Ìwọ nìkan lèmi fọpẹ́ ìyìn ògo mi fún o. Lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, láìsinmi lásàrẹ̀ bàbá, lèmi yóò mọ yìn ọ́ lógo. Ni mo ṣe tẹnu mọ́ tí mo ṣe sọ wípé o, ọpẹ́ ìyìn ògo ọlá ni fún ọ. Olúwa wa o, ìyìn ògo ọlá ọpẹ́ ni fún ọ. Títí ayérayé lèmi yóò mọ yìn ọ́ lógo. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo lèmi yóò mọ gbé ọ ga o. Lọ́sàn-án lálẹ́ lọ́gànjọ́ òru nídàjí, ìwọ lèmi yóò mọ yìn o. Hallelujah. Ó ṣé bàbá o, èmi dúpẹ́ oore rẹ o. Olúwa, èmi dúpẹ́ oore rẹ o.
Títí ayé ò lè mi yóò máa yìn ọ́ o. Títí ayé ò lè mi yóò máa gbé ọ ga, Ọlọ́run wa. Bàbá, agbára rẹ̀ hàn, a tún ti dé o, bàbá o, wàá fi agbára rẹ̀ hàn. Ayérayé bàbá, sọ̀kalẹ̀ tí gbogbo agbára rẹ̀ o, wàá fi títóbi rẹ̀ hàn láàrin wa o. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa o. Bàbá wa, fa agbára rẹ̀ hàn. Àwa ọmọ rẹ̀ tún ti dé o, gẹ́gẹ́ bí a ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní wípé ọmọ kì í béèrè àkàrà ká gbé òkúta lé lọ́wọ́ gẹ́gẹ́ bí bàbá rere. Àwa tún ti dé wá jẹ́rìí agbára rẹ̀ lọ́tún ní rere láyé wa o. Rántí wípé àní Jésù ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ọmọ kì í béèrè ẹja lọ́wọ́ bàbá kó gbé ejò lé lọ́wọ́ o. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a tún ti dé o, wàá fi agbára rẹ̀ hàn o. Ayérayé, rántí pé ìwọ ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní bàbá kì í gbàgbé ọmọ rẹ̀, ọba oyún abiyamọ kì í gbàgbé láti fún ọmọ rẹ̀ lọ́yàn, wípé ìwọ kò jẹ́ gbàgbé wa nígbà kọ̀ọ̀kan o. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa o. Ayérayé o, wá fi agbára rẹ̀ hàn. Ọ̀rọ̀ rẹ̀ ni wípé ẹ ké pè mí, èmi yóò gbọ́ tiyín ní ohunkóhun tẹ́ ẹ bá fẹ́. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan ò, wá fi agbára rẹ̀ hàn. Àwa tún ti dé, àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé lórúkọ Jésù Kristi kò sóhun tí a béèrè táwa kò ní rí gbà àtọ̀run wá nípa agbára rẹ̀ o. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa o, mẹ́ta lọ́kan o, wá fi agbára rẹ̀ hàn. Gbogbo agbára lọ́run àtayé ló wà ní ìkáwọ́ Jésù Kristi. Lórúkọ Jésù la kóra wa jọ o. Ayérayé o, wá fi agbára rẹ̀ hàn. Ọ̀rọ̀ Jésù ní wípé ibi tẹ́ni méjì tàbí mẹ́ta bá wà ní orúkọ rẹ̀, òun ti wà níbẹ̀. Kò sóhun tí wọ́n béèrè tí wọ́n kò lè rí gbà. Àdúdú méjì mẹ́ta lọ, ayérayé o, wá fi agbára rẹ̀ hàn. Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé lẹ́yìn Jésù nìkan kò ságbára kankan mọ́ o. Bàbá wa, fagbára rẹ̀ hàn nínú ayé wa. Bàbá, fagbára rẹ̀ hàn o. Bàbá, fagbára rẹ̀ hàn, ayé ayé. Bàbá, fagbára rẹ̀ hàn o. Bàbá, fagbára rẹ̀ hàn. Kí gbogbo àgbáyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá, fagbára rẹ̀